Mo dé Ọ̀ṣun, mo ń sáyé mi lọ náà ni. Ìwà àwọn bọ́ìsì ọmọ pariwo bàbá bàbá náà ni. Bí mo dé Ìbàdàn, mo bá yé mi lọ náà ni. Bí mo dé Èkó, mo bá mi kẹ̀kẹ́ jà. Àtẹ̀sí ni o, àtọ́lọ́wà ni o, àgbẹ̀dẹ tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ tọ́lọ́ fi sálágbẹ̀ mọ́tò ìpínlẹ̀ Èkó báyìí, èèyàn mìíràn ni wọn. Kò sí ẹnìkan, ọ̀rẹ́ nìkan bẹ ní Èkó yẹn bí kí babaláyé kàkó ìmùlẹ̀ mi ní láyé. Mo fẹ́ràn rẹ̀ pọ̀, mo fẹ́ràn bí kí o, torí pé Míkì kò kí ń dalẹ̀ yẹn, kò kí ń dẹ̀ parọ́. Tí Míkì bá sọ fún mi pé tẹ́ bá jọ sọ̀rọ̀ àní Míkì pé bó ṣe rí rè é, mọ́ tẹ̀lé mi bọ̀ ẹ̀mí kò ní rí báyìí. Tẹ́ bá bí Míkì pé ẹ á ní síbí ọ̀nà ìlú ní àfi sí báyìí, kò ní change àfi tó bá change àlátọ̀dọ̀ yẹn. Tí Míkì bá padà lẹ́yìn sọ pé ń padà o, kò ní mo fẹ́ràn rẹ̀ yẹn. So ti yé. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn, Ọlọ́run wa, kò sí ẹnìkan tí ń bẹ lẹ́kọ̀ọ́ tó ba gbogbo wọn. Ọmọ mi kan náà tó ń bẹ tí mo fẹ́ràn lẹ́kọ̀ọ́ yẹn, Emir Ṣèrò, òun ló ní gbogbo olùpẹ́jù yẹn. Ọmọ náà ló tọkọ, ó dẹ̀ lọ́yà, ó dẹ̀ ní respect. So mo fẹ́ràn rẹ̀ gán, tó jẹ́ pé tó bá pè mí lóru, tó fẹ́ tó máa ń báyà sọ̀rọ̀, tó bá kẹlẹ̀ fún pé bàbá nǹkan báyìí ṣẹlẹ̀, máa sáré dìde, máa tẹ̀lé Ṣèrò dẹ́rẹ́ wù yẹn. Ṣèrò súnmọ́ mi bí ifá, ó súnmọ́ mi bí iṣẹ́ ọrùn, bí iṣẹ́ ọrùn báyìí. Sẹ́wọ̀n pé ifá lẹ́yìn pé ifá ló dẹ̀ fi second command, bí Ṣèrò ṣe ní sí, mo fẹ́ràn rẹ̀, mo fẹ́ràn rẹ̀ jù. So that's why ẹni tó bá ti ń sòdodo, èmi máa ń láì wọ́n. So Ọlọ́run ní dà wá láàmú, Ọlọ́run ní darí wa. So kò sí state kan tí mo lọ nílẹ̀ yìí bí mo dé Ondo State.